Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn èyí tó ibi dákọ̀ bí wà, ilẹ̀ sálà wà wà. Ìdòwú sọ bẹ́ẹ̀, aláyìí tún ó ní bí ti dákọ̀ bí wà, òlàlẹ̀ wà. Ṣọlá yìí sí Texas, òun ló sọ bẹ́ẹ̀, ibi dákọ̀ bí lọ, òun ló wà lọ, sálà wà. Ilé bá kọ̀ bí ṣe, ẹ̀fọ́ ló lé bá kọ̀ bí ṣe. Ilé bá kọ̀ bí ṣe, òun sọ́fì. Ògidì ògo nípa ẹlẹ́kọ̀ọ́. Ọmọ làṣẹ bá ṣe o. Bóyá follow me I follow you. Follow me I follow you. Tó bá kọ́ mi lé wẹ̀yẹ sí kò yẹ mi sí máa pọ́n ẹ lé. Ọmọ tó bá rọ̀ mí èmi àrọ̀ ẹ̀ tó bá rọ̀ mí mi ò ní rẹ̀. Tó bá kí mi màá kí ẹ, kó bá kí mi mi ò ní kí ẹ. Yéèfà olúwa fẹ́mi kú kalẹ̀ èèyàn Dublin káàbọ̀. Éwà ọ̀pọ̀ kìsìkìsì àdùnní kìsìkìsì àdùnní bàbá rọ́là tó jẹ bàbá rọ́lẹ̀ tó jẹ lọ. Àjọkẹ́ lè fàásùmọ̀ ó ṣàṣírí wọ́n ní pé kí yẹ sí kò yẹ mi sí kí n mú ẹ lé. Táyọ̀ ní Dublin mọ́ kí ẹ o. Ẹ̀wà lánàá sọ, ẹ̀wà lánàá sọ. Ìṣòro jẹ́ ọkọ̀ àṣà. Àbálọ̀ tó dé tó bẹ̀rẹ̀ àwọn akẹ́kọ̀ọ́.
Àwa dúpẹ́ fún
Lágbára Ọlọ́run tó bá tún lọ yá o.
Ọ̀ọ́ni.
Lásìkò Ọlọ́run tó bá tún lọ yá o.
Láti ẹja Ọ̀ọ́ni.
Masari aláwalárí.
Olọ̀rọ̀ yẹn fújì ní fújì ní ṣọ́ọ̀gbọ̀ngàn lọ́dọ̀ bí ó rẹ̀ ti jìrọ̀ ọgbọ́n kí sàmà gòkè lọ.
Eva lọ́kọ̀ọ́sọ́ sọ bẹ́ẹ̀ kíkọ́ pé fún wa tó bá sì rí wa bàbá dé.
Lẹ́gẹ̀ẹ́sì ọkọ̀ bí ọdún ó ṣàmàjòrò lọ. Láti ẹja wọ́n ní ìlọ àkọ́ní.
Tó bá sì rí wa kíkọ́ pé fún wa àwọn tó jù wá lọ à ń pè fún wọn bàbá.
Olọ̀rọ̀ yẹn àgbà tó jẹ́jẹ́ nìyẹn òníyàn ṣubú. Àgbà tó jẹ́jẹ́ nìyẹn ònímọ̀ ṣòro òun gangan lè yọ mí. Àpọ̀lẹ́ ẹgbẹ́ ohun tó ṣàmàjòrò lọ. Ọkọ̀ bí ọdún pé kìí kan ò lè ṣe.
Tó bá sì rí mi kọ́ pé fún mi bàbá dé.
Olọ̀rọ̀ yẹn ẹgbẹ́ sí tún ní o.
Torí àwọn tó jù wá lọ à ń pè fún wọn bàbá bó.
Olọ̀rọ̀ yẹn ọkọ̀ bí ọdún pé kìí kan ò lè ṣe.
Àbú ọmọ rẹ̀ àwọn tó ti wá lọ à ń pè fún wọn bàbá dé.
Èèyàn lè mọ ẹgbẹ́ sí ẹ̀jẹ̀ mi. Olọ̀rọ̀ yẹn àjòrú lọ oníyọ̀ ṣubú.
Ilé wà rí fún tó bá sì rí wa wọ́n dẹ̀ máa wú ó máa wù yín ẹwú ó máa wù yín ẹwú ìyẹn ò káyé ẹ máa tètè jẹ́.
Olọ̀jẹ̀ mi díje bóòtù ni ó kọ̀ tún wá ògòsì wá owó ló fi yọ ó ṣàmàjùrù lọ. Díje bóòtù ni tó bá gbọ̀tún wá owó ló fi yọ.
Àwọn bọ̀dá ní àwọn bọ̀dá ní àtijọ́ dàgbà ní àtijọ́ dàgbà ní.
Tó bá gbòsì wá owó ló fi yọ. Díje bóòtù ni ó níyọ̀ ṣubú.
Ìṣẹ̀lẹ̀ àmùsùlẹ̀ àmùsùlẹ̀ wùsùlùmí Yusufu ọmọdé wa.
Lágẹ̀sì tó ni ó ọkọ̀ bí ọdún ó ṣàmàjùrù lọ. Ó nímọ̀ ṣòro olọ̀rọ̀ yẹn ṣàmàjùrù lọ ó ṣàmàjùrù lọ. Díje bóòtù ni ó ṣàmàjùrù lọ.
Lójó lọ́dún sá Yéésùfù
Láti ẹjẹ́ òun ẹ̀jẹ̀ mi ṣàmàjùrù lọ. Àgbà tó jẹ́jẹ́ líli òun lọ̀rọ̀ yẹn
lójó lọ́jọ́sì olówó bàbá dé Ọkọ̀ fílẹ́dún mi abẹ́ ìyẹ̀ṣẹ̀. Bóyá lásìkò kẹwàá jọlọ lọ́dún àṣà.
Ó tún wọ́n mọ ìyá yìí, òun tí màá lábọ̀, ó ṣàmàjòrò lọ.
Ìyá ẹ̀ sí àṣà. Ìṣẹ̀lẹ̀ gẹ̀ẹ́sì.
Lẹ́gẹ̀sì tún ní orí olówó dẹ̀ tún ní ọkọ̀ bí ọdún dẹ̀ tún ní ó ṣàmàjòrò lọ.
Olùkọ́ lọ́kọ̀ ṣẹ̀yìnbá. Ṣẹ̀yìnbá bàbá bàbá
Ìjẹ́ pọ̀ tún ní èèyàn tó mọ̀ yá yìí, orí tí màá lábọ̀, ó ṣàmàjòrò lọ.
olùkọ́ni ìyọlẹ́gbọ̀n èyàn sẹ́lẹ̀ sẹ́lẹ̀ yìí sùn sẹ́lẹ̀ yìí sùn ọdún síta ìyọ̀mùsà.
Lẹ́gẹ̀sì tún ní èèyàn tó mọ̀ yá yìí, orí tí màá lábọ̀, ó ṣàmàjòrò lọ. Ìjẹ́ pọ̀ tún ní orí olówó dẹ̀ tún ní lẹ́gẹ̀sì tún ní ó tún wọ́n mọ̀ yá yìí, orí tí màá lábọ̀.
Bàbá ọlọ́gẹ̀sì, bàbá ọlọ́gẹ̀sì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.